Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ààrẹ, ní gbogbo ọdọọdún lẹ máa ń jáde kúrò ní Nàìjíríà padà sílé láti lọ ṣètò lórí ẹgbẹ́ tó wà ní òkè òkun, ìyẹn Oòduà Progressive Union. Ṣùgbọ́n láti ìgbà tí ọ̀rọ̀ ìjà àjàkálẹ̀ àrùn COVID yìí ti bẹ̀rẹ̀, ẹ jáde láti lọ ṣètò yìí. Ṣé kò sí?
Well, the last time tí mo travel out of the country bẹ́ẹ̀ ní March. Mo dẹ̀ dé padà ní March 19 lọ́dún yìí. Mo dé padà láti ọ̀rọ̀ COVID-19 yẹn tí ó bẹ̀ sí ń le sí. Mo lọ sí Bangkok ní Thailand. Mo lọ fún business trip kan lórí ọ̀rọ̀ agric. Láti ìgbà yẹn mi ò tí kó Nàìjíríà nítorí ọ̀rọ̀ COVID-19, àjàkálẹ̀ àrùn tó káàkiri orígun mẹ́rin àgbáyé ni, and kò sí bí ẹ ṣe lè sọ pé o fẹ́ manage ẹ̀, o gbọ́dọ̀ wà very careful, especially nǹkan tó ṣẹlẹ̀ láàrin April títí wọ July, August. Ẹ gbọ́dọ̀ wà careful pẹ̀lú ìrìn tó bá rìn. Mi ò tí kó Nàìjíríà dẹ̀ títí dè ní mi ì tẹ̀ tí kò lẹ́kọ̀ọ́ láti March dé Ṣàgámù, ká má sọ pé èèyàn lọ sí airport. Alẹ́ àná ni arábìnrin wa tó ń pè ní Yèyé Oge tó máa sábà ń sọ̀rọ̀ lórí Facebook, ó pè mí. Mo tẹ̀ wá ní bedroom mi ní ilé ní bíbá ìlànà. Ó bá pè mí pé, "Ààrẹ, a gbọ́ pé ẹ wà ní France." Mo ní, "France bí ti bá wọn tí bá ìrìn àjò mi máa ń pamọ́ ni. Tí n bá fẹ́ lọ sí France àti airport wọ́n ti mo máa mọ̀ pé mo fẹ́ lọ sí ìrìn àjò kan. Tí n bá dẹ̀ dé airport ní àwọn tó wá pàdé mi, wọ́n á record ẹ̀. Mo ní tẹ́ pé ẹ ti wo page àwọn kan tí n bá ti wọ France. Mo sí France, mo wà Nàìjíríà, mo wà ní bedroom mi bóyá bá yín sọ̀rọ̀. Wọn náà kan ló pè wọ́n pé ààrẹ wà ní Paris báyìí. Mo ní mi ò tẹ̀ débẹ̀ ní láti August, ká má sọ pé mo dé airport. So nítorí ọ̀rọ̀ COVID-19, àkọ́kọ́ ni pé lẹ́yìn Ọlọ́run àtàwọn tó ní ilé ayé, ìjọba ní aláṣẹ kẹta. Nǹkan tí ìjọba bá ní ẹ ṣe lásìkò tó bá wà lábẹ́ ìjọba ẹ̀, kò gbọ́dọ̀ tẹ̀lé, especially nǹkan tó jọ mọ́ àjàkálẹ̀ àrùn tá a dẹ̀ ti ráwọn tó ti kú lórí ẹ̀, tí ò wá ń ṣe Nàìjíríà nìkan, tó jẹ́ igun mẹ́rin àgbáyé. So èèyàn láti take precaution, and àwa náà dẹ̀ kéde fáwọn ẹ̀kan take precaution, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní Nàìjíríà báyìí sí, ọ̀rọ̀ COVID-19 yẹn ti lọ́lẹ̀. Tẹ́ bá wò ó, àwọn ìpínlẹ̀ kan wọ́n ti open economy wọn. Most of the north gan wọn àtẹ̀mọ̀kan tó ń jẹ́ COVID-19 mọ́. Orígbà tí wọ́n ṣe burial ceremony ọba Zaria, àwọn tó wà ní burial ceremony àtẹ̀fẹ́ wọ 30,000. Ó dà pé a ní immunity, a yàtọ̀ sáwọn òyìnbó. Immunity táwa dúdú ní ó yàtọ̀ sáwọn òyìnbó. Ṣé wọn pé bí fever ṣe máa ń dà wá láàmú bíbáyìí, táwa máa ń manage owó dọ̀dà wọn láàmú lọ́dọ̀ wọn bẹ́yẹn. Ó dà pé ó wà lára pé immunity wa fight kìíní ẹ̀ out, kò jẹ́ kí casualty yẹn pọ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti lọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ìbáyìí sìn. Àwọn èèyàn tẹ̀ ti tag COVID-19 bíi typhoid. It's not so fearful bó ṣe wà fearful tẹ́lẹ̀. So àwọn èèyàn tí wọ́n ti jáde business, but mo bẹ̀ gómìnà ìpínlẹ̀ Èkó pé kó open economy, especially entertainment industry, kó mọ iye àwọn èèyàn tó ń jẹ nínú entertainment industry. Ẹ ti open church, ẹ ti open mosque, ẹ ti open school níwọ̀nba, àwọn wa ti lọ school. Why holding on entertainment industry? Àwọn hall míì, more than 80% àwọn tó kọ́ hall lẹ́kọ̀ọ́, wọ́n yáwó ní báǹkì. Ẹ dẹ̀ wo láti February 16, 7 months, ẹni tó yáwó báǹkì tí ò rówó sọ ní báǹkì, ṣé wàhálà kan ló máa jẹ́ fún lórí lónìí? So mo bẹ̀ wá, àtàwọn tó ń fi share rent náà, tó ń fi tent rent, àwọn tó ń decorate, gbogbo wọn, púpọ̀ ní wọn yáwó ni wọ́n fi ṣe business wọn. Even àwọn eléré tó ń kọrin kiri tẹ́pẹ́ kọ́tọ́ fi sustain family wọn, táwọn ẹlòmíín jẹ lára wọn tí wọn lórí kọ́ tó máa affect wọn. And àwọn míì tẹ́ pé wọ́n open club tó lọ tó ń náwó, àwọn club kan wà lẹ́kọ̀ọ́ tẹ́ pé tẹ́ bá débẹ̀ wá ní Ajé akí ajé kú kalẹ̀ ni ẹ kó kéré ju iye tán fi build club yẹn, àwọn 100 million, ó lè má jẹ́ owó wọn náà lò, ó jẹ́ pé owó báǹkì ni. So dẹ́dẹ̀ ti pa bẹ́yẹn. Nǹkan tó ṣe tí Ọ̀yọ́ ti open school láti bí 2 months ago, tó ti open everything láàdẹ̀ gbọ́ ikú àbí ẹ̀ka lẹ́rùn kó pọ̀ rẹpẹtẹ, wọ́n manage ẹ̀. Ìmọ̀ nǹkan tó yẹ kí ìkòdàdùn wá àpì sí. Mo pàrọwà sí gómìnà ìpínlẹ̀ Èkó àtàwọn aláṣẹ pé kán wo ọ̀rọ̀ entertainment industry, kán open ẹ̀, kán má fi affect àwọn tó yẹ pé wọ́n jẹ́ subject wọn tán fún wọn ní mandate láti di gómìnà. Ní agbára Elédùmarè, gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá náà ní fọwọ́ rọrí kú o. Alálẹ̀ Yorùbá mú ọ, ìṣẹ̀dálẹ̀ Yorùbá mú ọ, igun mẹ́rin ilẹ̀ Yorùbá mú ọ. Àwọn ẹlẹ́yẹ ilẹ̀ Yorùbá fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá. Àwọn ẹlẹ́yẹ ọ̀run á fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá. Àwọn òkú ọlọ́mọ tí kì í sùn á fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ lóko ẹrú, ní agbára Ọlọ́run, kò ní la ọdún ìjà. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ lóko ẹrú, ní agbára Ọlọ́run, kò ní la ọdún ìjà. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ lóko ẹrú, ní agbára Elédùmarè, kò ní la ọdún ìjà. Iṣẹ́ Oòduà gbè yín, ojú ò ní tì yín.
Àmín.
Ìràwọ̀ yín á tàn.
Àmín, àmín.
Ẹ̀rí bá ti ṣe.
Àmín, àṣẹ o.
Ẹgbẹ́ yín ò ní fọ́.
Àmín, àṣẹ o.
Ẹgbẹ́ yín ò ní dàrú.
Àmín, àṣẹ o.
Ẹgbẹ́ yín ò ní fọ́.
Àmín, àṣẹ.
Ẹgbẹ́ yín ò ní dàrú.
Àṣẹ o.
Ẹgbẹ́ ọ̀run á wá bá yín tó.
Àmín, àṣẹ.
Ẹgbẹ́ ayé á bá yín tó.
Àṣẹ o.
Àwọn ìyá wa bá yín tó.
Àṣẹ o.
Agbára owó tẹ máa fi ṣe, Ọlọ́run á pèsè ẹ̀ lórí ọ̀run.
Àṣẹ o.
Ọlọ́run á tarí aláàánú sí yín.
Àṣẹ o.
Ẹ̀yin náà ò ní wówó tí tẹ máa dá.
Àṣẹ o.
Tó bá ti dáwọ́ ẹgbẹ́ ẹ̀ ní lọ́dún bẹ́ẹ̀.
Àṣẹ o.
Agbára náà, ẹ̀ ní fọmọ yín di o.
Àṣẹ o.
Ẹ̀ ní fọyà yín di o.
Àmín, àṣẹ o.
Ẹ̀yin obìnrin, ẹ̀ ní fọkọ yín di o.
Àmín, àṣẹ o.
Ẹ̀ ní fọ olólùfẹ́ yín di.
Àmín, àṣẹ.
Agbára náà, ẹ̀yin ò ní di mẹ́rù lọ́wọ́.
Àmín, àṣẹ.
Ṣe máa rí nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣé gan sir.
Thank you, sir.
Ẹ ṣé, sir.
Ó sì ní nǹkan kan tí a fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. Torí àwọn
Tó bá ti ní kí n sọ ní ìbọn.
We round up now, sir. Issue rally kan tó fẹ́ wáyé ní October. No comment.
I don't want to comment much about that video.
Okay.
But I can tell you that I stand with every word that comes from that video. Video. It's about truth of the matter about the issue of the Yoruba race. Because it's very, very important that we should move forward. And I believe that if I'm the one in position of our Egbon, he should have just replied me that I believe in restructuring. I'm one of the advocates of restructuring and give some instances that what they have done. Instead of issuing the statement and say something, when we drag it, we continue dragging it. And I'm a long runner. I don't just chicken away from the struggle. But for the interest of the Yoruba people, I can tell you, I stand with everything, the content of that interview. That's the truth. I won't say more than that.
Okay. Now, tá bá wò, ṣé mọ̀ pé 2020, 2020, 2023 ti ń run approach. Now, do you believe we can have Yoruba man as the next president in Nigeria coming 2023 with our population?
Well, I mean, my own approach to politics may be different from the way you are looking at it.
Okay.
Bẹ́ẹ̀ fi Yorùbá síbẹ̀ gan, Ọlọ́run má jẹ́ á jẹ̀yà kú. Ṣe rí ààrẹ tí ò bá ní agbára láti control ìlú, bí extra tire náà ló máa ń jẹ́. And ẹ bá tẹ̀ wá fi Yorùbá síbẹ̀, ẹ rántí pé parliament, state as Senate and House of Reps, àwọn Haúsá ló pọ̀ jù bẹ́ẹ̀. They are about 60 to 80, 70% àwọn tó wà ní parliament. Ẹ lọ wò ó.
This now to that.
Oh.
Let's Let's say 65, 60, sir.
Ẹ lọ wò ó. 65. Okay, what is 65 to 70? Okay, 65. Àwọn èèyàn bíi àwọn oníjẹkújẹ díẹ̀ náà kàn máa mú mọ́ra wọ́n fi form two third. Well, they will have their way.
Kété bá ní ẹ fi Yorùbá as a president, ẹ mú ẹnìkan lọ́dọ̀ wọn as a vice president, wọ́n á dẹ̀ yarí mọ́ yín lọ́wọ́ fáwọn fẹ́ senate, wọ́n lè mú Middle Belt. Tẹ bá tó dáadáa, bí Niger Delta jẹ́ speaker. At the end of the day, gbogbo security Nigeria ń sìn in the next 30 years, kò sí bí ẹ ṣe lè sọ pé ó lè kan Nàìjíríà Yorùbá láti jẹ chief of army staff. In the next 15, 20 years, kò sí bó ṣe lè kan Yorùbá tá jẹ IG mọ́ pẹ̀lú nǹkan tó tò lẹ̀. In the next 20 years, kò sí bó ṣe lè kan Yorùbá tá jẹ head of SSS mọ́. And let me tell you one thing: bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ fẹ́ jẹ president sìn, ẹni tó bá fẹ́ ńlẹ̀ Yorùbá náà wá fi lé lọ́wọ́, ẹni tó wọ́n pé weak, wọ́n ti gbéṣẹ́ ìwà àwọn marabas, wọ́n ti gbéṣẹ́ ìwà pé nǹkan táwọn bá sọ fún lá máa gbọ́, òun náà máa múlẹ̀ Yorùbá. So ìdí ìyẹn ẹ bá sọ̀rọ̀ 2023, ó dà pé ẹ̀ ní jókà lọ́wọ́. 2023 kọ́ la kọ́ a máa sọ sí. It's either ká restructure, ká bọ́ lóko ẹrú, àbí ká bọ́ lóko ẹrú pátápátá.
What do you mean?
Òun náà ni mo mí yẹn, òun ni mo mí yẹn, kọ́ ni mo mí náà mo mí yẹn.
Sir, what do you mean, sir?
Àbí ká restructure, àbí ká bọ́ lóko ẹrú pátápátá. Nǹkan méjì tó wà lẹ́nu yẹn o.
Okay. But do you believe this restructuring can save us from our corrupt leader?
That's what I'm saying, Yoruba land. It's either we restructure or we have a full liberation.
You believe in that?
Yeah, it's either we restructure Nigeria. That's option. It's either we restructure or we have a full liberation. That was my own belief now. Not I don't even want to talk anything about 2023. When you are talking of 2023, it's a distraction. I don't believe in all these jẹun jẹun politician. I don't believe in it. I don't believe in shop and shop politician. Let us think how to save our nation. Let us think how to save our children that is coming. Let us think how to plan a future if Nigeria will be. If Nigeria will be. And if Nigeria is not ready to be, let's prepare for another option. But I still have the belief Nigeria can be if Nigeria being restructured. But if Nigeria cannot be, we have to be looking for another option.
Our success is the future of this country. If it is food, we have enough to eat for ourselves and our children. If it is management of our family, we can do it for ourselves without seeing you. But we all say we must get together to rescue this country. So that the future of your children, my own grandchildren, and yours, we have a country they can be proud of. Our opposition, as we are asking them to go and vote, I have one secret for you. Let me ask the question. If you know you can win, will you fight and disrupt the vote?
Not at all.
Eh?
Not at all.
When you know you are sure to win, Will you fight and disrupt the vote?
No way. No way.
The opposition. Your job is not to stay and make sure that they fight alone, that they vote alone. Your job is to protect that vote, to make sure that anybody wants to fight, you don't allow them to fight. Because you know you are winning. You have everything to lose. Any vote they disrupt is your vote. Any vote they cancel may be your vote. So the job is not one getting people to vote.
But getting people to protect that vote. Now listen to me.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.